Kí n káàbọ̀ sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, olùdíje du ipò ààrẹ nínú ètò ìdìbò tí ó kọjá, Peter Obi, ti wí pé òun yóò fẹ̀yìntì láti gba iṣẹ́ olùkọ́ni ní Onitsha láti lè máa ru àwọn ọ̀dọ́ sókè fún ìgbéga. Peter Obi sọ eléyìí ní àsìkò tí ó bá àwọn akẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ kan ní ìlú Onitsha lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí sọ̀rọ̀ láti ṣe àyájọ́ ọjọ́ ẹ̀kọ́. Ó tẹ̀síwájú láti rọ àwọn akẹ́kọ̀ọ́ náà láti mú ẹ̀kọ́ wọn ní òkúnkúndùn kí wọ́n lè ní ọjọ́ ọ̀la tí ó dára. Bákan náà ni ó tọ́ka sí bí ó ti jẹ́ akẹ́kọ̀ọ́ lásìkò àbẹ̀wò ológun Gọ̀wọ́n ní ọdún 1970, tí ó sì jẹ́ wípé nípa ẹ̀kọ́ kíkọ́ ni òun ṣe tún ní àǹfààní láti jókòó jíròrò lórí tábìlì kan náà pẹ̀lú rẹ̀. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, Yorùbá bọ̀ wọ́n ní yínníyínní kẹ́ni ó lè ṣèmíì ní gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún fi lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí Ọ̀mọ̀wé Kúnlé Hasan kú ayẹyẹ oríkádún bí ó ti pé ẹni ọdún 74. Gómìnà Dàpọ̀ Abíọ́dún tọ́ka sí àwọn ipa rẹ̀ lórí ètò ìlera ìpínlẹ̀ náà, tí ó sì kan sárá sí àwọn ipa rẹ̀ lórí ìdàgbàsókè ètò amáyédẹrùn rẹ̀, pàápàá jùlọ ní abala ìlera. Ó tẹ̀síwájú láti gbà á ládùúrà wípé kí Olúwa fún un ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sí i nínú ìlera, ọgbọ́n àti okun láti lè túbọ̀ máa mí sí àwọn ènìyàn gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Èyí ni àwọn ènìyàn ti ń kí bàbá kú ayẹyẹ ọjọ́ ìbí lórí ayélujára, tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bákan náà fún àwọn ìgbésẹ̀ akọni rẹ̀ lórí ètò ìlera ìpínlẹ̀ Ògùn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìjọba ìpínlẹ̀ Anambra ti wó ilé ìpamọ́ àwọn agbénipa kan tí wọ́n pè ní ilé ìtura La Cruz tí ó wà ní ọ̀nà Onitsha. Ilé ìtura yìí ni wọ́n ti ṣe àwárí ìtẹ́ òkú tí ó lé ní 30 tí ojúbọ sì wà ní ìsàlẹ̀ ilé náà. Èyí ni ìjọba ìpínlẹ̀ náà ti gbé ìgbésẹ̀ akọni lé lórí bí wọ́n ti wó ilé náà palẹ̀. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí bí àwọn kan ti ń wí pé kò yẹ kí wọ́n wó ilé náà nítorí ẹ̀rí ìwádìí láti fi ìdí òtítọ́ múlẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin ti ṣetán láti jíròrò lórí ogun tí ó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Russia àti Ukraine. Eléyìí wáyé lẹ́yìn tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ṣe ìkìlọ̀ pàtàkì lórí ìfòpinsí ogun náà tàbí kí ọ̀rọ̀ náà lẹ́yìn bíi àfikún owó orí wọn. Ogun tí ó wà ní àárín Russia àti Ukraine bẹ̀rẹ̀ ní bí ọdún 3 sẹ́yìn, léyìí tí ààrẹ Putin ti ṣetán láti ní àgbọ́yé lórí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, Mudashiru Obasa ti wí pé òun sì ni agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Bí a kò bá gbàgbé wípé ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ti yọ Mudashiru Obasa gẹ́gẹ́ bí agbẹnusọ wọn láìpẹ́ yìí nígbà tí wọ́n fi ẹ̀sùn ìṣowókùmọ̀kùmọ̀ kàn án. Ìṣẹ̀lẹ̀ náà wáyé lásìkò tí Obasa kò sí nílé. Èyí ni ó ti sọ̀rọ̀ lé lórí bí ó ti darí sílé lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí wípé òun sì ni agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó títí di àsìkò yìí nítorí wọn kò tíì tẹ̀lé ìlànà àti yọ òun nípò. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lóríṣiríṣi títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká adẹ́rìn-pòṣónú Aloma Isaac Jr tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Zik Saloma ni ó ti ṣe àfihàn iṣẹ́ abẹ tí ó ṣe sí orí ìtàkùn ayélujára rẹ̀. Zik Saloma tí ó ṣe iṣẹ́ abẹ láti gbé igi imú rẹ̀ sókè gogoro ni ó ti wí pé kókó lára ọ̀tá òun le lẹ́yìn iṣẹ́ abẹ náà tí ó jẹ́ àṣeyọrí, tí ó sì ṣe ìlérí láti ṣe àfihàn ìrìn àjò náà bí ara rẹ̀ bá ti ń san. Ọ̀rọ̀ yìí ni ó fi sí abẹ́ fọ́nrán ìrìn àjò iṣẹ́ abẹ náà tí ó sì kọ sí wípé irú imú tí òun fi ojú sùn fún ni èyí. Èyí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń kí kú ọkàn akin tí wọ́n sì ń fi ìfẹ́ hàn sí bí wọ́n ti ń gba àdúrà ìmúláradá ní kíákíá fún un.
So I was signing some documents. Yeah, this is me seeing the doctor. I was already nervous. He even said he would add like an extra temporary facelift. Boom, I would change. Bam, here we.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìròyìn ìpínyà láàrin ìlúmọ̀ọ́ká olórin Innocent Tuface Idibia àti ìyàwó rẹ̀ òṣèré Annie Macaulay ni ó bá àwọn ènìyàn lójijì bí 2Baba ti kọ sí orí ayélujára rẹ̀ wípé àwọn ti pínyà tí ètò ìjáwèé láti pín gàárì ìgbéyàwó wọn sì ń lọ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí tí ó di awuyewuye wípé irọ́ ni òótọ́ ni lẹ́yìn tí 2Baba tún kọ wípé àtẹ̀jáde tí ó kéde ìpínyà rẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ kò wá láti ọwọ́ rẹ̀, tí èyí sì mú àwọn olólùfẹ́ wọn mí àmì kanlẹ̀. Ní 2Baba tún Ti ṣe fọ́nrán wípé òun ni ó wí ohun tí òun wí lórí ọ̀rọ̀ náà wípé àwọn ti pínyà. Ọ̀rọ̀ yìí ni ó ti ń di àgbọ́yanu àwòtúnwò fún àwọn ènìyàn lórí ayélujára títí di àsìkò yìí.
Yo, my people, man, nobody hack my account. Let me talk with you, I want to talk. Understand? I come in peace.
Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.